Ìgbà tí mo ṣe wáàsí kan ní last week tá a sọ̀rọ̀ nípa Aláàfin Ṣàngó, mo rẹ́ nìkan tó bẹ́ jáde. Èmi kì í búyàn mi dẹ̀ kí n lo gutter language. Bí wọ́n ṣe bí òǹkálukú ni ó ṣe wùwà.
Allah.
Mo rí tẹ́nìkan bẹ́ jáde. Ẹ̀gbọ́n náà, kí ní dà yín láàmú gan? Bí Ṣàngó bá jẹ́ Ṣàngó jù bẹ́ẹ̀ lọ, kan nù bàbá wa nílẹ̀ Yorùbá ni. Ṣé wọ́n sọ fún yín pé àwọn ọmọ Mẹ́kà, gbogbo àwọn bàbá wọn tí wọ́n jẹ́ kèfèrí, wọ́n sọ fún yín pé wọ́n yọrúkọ wọn kò nínú ìwé ìtàn Mẹ́kà ni? Ará Mẹ̀dínà, ṣé wọ́n yọrúkọ àwọn bàbá wọn tó jẹ́ kèfèrí kò nínú ìtàn ni? Ẹ gbúrò ọdún Jànádìrú ni tí wọ́n ti rántí gbogbo àwọn bàbá bàbá wọn tó ti lọ ní Riyadh. Ẹ̀yin ò gbúrò ẹ̀rí ni? Kò tí ànábì lójú láti sọ ọ́ jáde kó dẹ̀ kọ́ sínú ìtàn pé bàbá àbúrò bàbá òun àbẹ́gbọ̀n bàbá rẹ̀ Abu Talib tó tọ́jú òun láti kékeré dàgbà, tó protect ẹ̀ tí ò jẹ́ kọ́wọ́ ta ó bá. Ànábì ò tijú láti sọ yìí pé ó kú sí ẹ̀sìn traditionalist ni. Níjọ́ tó fẹ́ jáde láyé, ànábì jókòó lẹ́gbẹ̀ẹ́. Ànábì ní bàbá kú la ilaha illallah, ẹ sọ pé la ilaha illallah. Bàbá yẹn ní mi wí. Ó wí tẹ́ẹ̀mẹ́rin, bàbá yẹn ò dá lóhùn. Ó wò pé tó bá tiẹ̀ wí, bóyá lọ́wọ́ bóun fi kàkún mùsùlùmí. Ó wá ní bàbá, kí n tí mo ní kẹ́ ẹ wí lẹ́ẹ̀kan, ẹ wí kí n gbọ́. Bàbá yẹn ní n tó ní wí ń wò wí. Bàbá yẹn dẹ̀ dákẹ́, ó dẹ̀ kú. Ànábì ò torí ẹ̀ kó dì zónù ẹ̀ pé bàbá yóò kí n ṣe bàbá mi.
Sallallahu alayhi wa sallam.
Kí wàá ní tiyín? Ẹ̀ ka ìtàn ni. Ìtàn tẹ̀mí ń bọ̀ ọ́ kà, lọ wo Wikipedia kó dẹ̀ wo gbogbo ìtàn tó ti wáyé lórí ilẹ̀ Yorùbá. Èmi ò bọ́ sọ̀rọ̀ 550. Tó bá ń sọ̀tàn 1550, tó bá jẹ́ pé ló ń sọ pé mọ́sálásí àkọ́kọ́ ló délẹ̀ Yorùbá, ajẹ́pọ̀ gẹ̀ẹ́tì tán yẹn.
Oh, oh.
Ọdún 330 ní Mansa Kankan Musa of Mali ńlọdọ́rí ipò ọlá ní Mali. Ó ń bẹ lọ́ba ẹni tó lówó jù láyé ń jẹ́ Ọlọ́run ti dáyé, Mansa Kankan Musa ni. Òun ló ti owó jáde. Mo wo interview kan tán ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n béèrè débi pé só lówó ju Elon Musk lọ. Wọ́n ní àṣẹ́kù owó rẹ̀ kò ń sẹ́gbẹ́ owó Elon Musk.
Allah.
Òun ló ti owó jáde kan fi máa spread Islam nígbà tí ń bẹ níjọba. Òun ló wá gbé ẹ̀sìn Islam délẹ̀ Yorùbá. Malian ni wọ́n, àwọn Mali, Male làwọn bàbá wa máa ń pè àwọn Mali ńgbà yẹn ni wọ́n fi ń pè wọ́n láwọn ẹlẹ́sìn ìmọ̀le. Ẹ̀sìn Mali ni, kì í ṣẹ̀sìn tó le. Tí wọ́n bá ní wọ́n ń kírun, ní táwọn bàbá wa ní Old Ọ̀yọ́ Empire máa ń wí ni pé kò yé wa tí wọ́n ń ṣe, àmọ́ dàbí ẹni pé wọ́n ń wo ọ̀run, ó dàbí ẹni pé ọ̀run ni wọ́n ń kí, wọ́n ń kí ọ̀run ni ńlá sọ di ó ń kírun.
Allah.
Mo ń bọ̀ sọ̀rọ̀ 15, mo ń bọ̀ sọ̀rọ̀ 30 something at 13th century rather ni mo ń bẹ́ẹ̀ sọ, mi bẹ́ẹ̀ sọ̀rọ̀ 1550. Èmi náà rí yẹn lákọọ́lẹ̀ bàbá wa, mi ń tako bàbá wa bẹ́ẹ̀. Tó bá lọ wo bí Islam ṣe wá, ó gbà pé tèmi yẹn ló right, ó gbà pé tèmi yẹn ń ló right. Wọ́n kọ sílẹ̀ lóòótọ́ pé Ọ̀yọ́ lé ní mọ́sálásí àkọ́kọ́ ti bẹ̀rẹ̀. Bàbá wa rahimahullah, wọ́n dẹ̀ kọ́ síbẹ̀ wípé àmọ́ àwọn àjòjì ni wọ́n ń kírun ń bẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ léyìí ní pọ́ǹtì tẹ́nìkan wàá mú dání pé mọ́sálásí ń bẹ ń bẹ̀ lóòótọ́, àmọ́ àwọn àjòjì ni wọ́n ń kírun ń bẹ̀, àwọn Yorùbá ò tí ì máa kírun. Irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wo nìyẹn? Wọ́n sọ fún ẹ pé Ṣàngó gba Ìsìláàmù ní kó tó di kó dọba. Lọ́ọ́ ka ìtàn dáadáa. Ṣàngó kò wọ́ṣìpù ara ẹ̀. Ṣàngó ọ̀gbà pólísà lòun nígbà tí ń bẹ láyé. Kò wọ́ṣìpù ara ẹ̀.
Allah. Oh, oh.
Ṣàngó ní agbára tí fi ń kọ̀máǹdì iná. Ìlú ìyá rẹ̀ nínú pé bí Islam ṣe ta kọ́sọ́bọ́sọ́ ó dọ̀yọ́ ńlọ́bọ́ sínú pé ìlú ìyá ẹ̀ ló ti kọ́ bí wọ́n ṣe ń fi ẹnu kọ̀ǹtró iná. Ó sì ka Kùránì níwọ̀nba ń bẹ̀. Ìgbà tó dọba, ó wà nínú àwọn tí wọ́n ṣèrànlọ́wọ́ tí wọ́n fi kọ́ the first mosque in Ọ̀yọ́ Empire.
Allah.
Mo wí, mo dey stand on it. Tó o bá mọ̀ tán, lọ́ọ́ kà dáadáa, lọ́ọ́ kà gbogbo ibi tí wọ́n ti kà tán ni kò lọ́ọ́ kà. Èmi kì í búlu onílù bẹ́ẹ̀ kéèyàn fẹ́ ń sọ̀tì ìlú mi, mi ò ní búlu ẹ̀ padà, àmọ́ máa jẹ́ kó yẹ pé kò mọ nǹkan tí ń sọ.
Allah.
Àwọn tí wọ́n mọ oríkì Ṣàngó, tí wọ́n bá kì í títí, wọ́n máa ń kí nǹkan kan tó jọ mọ́ kéwú mọ́ lára, torí pé ó ké Kùránì díẹ̀ nínú pé kó tó ta kọ́sọ́ bọ́sọ̀yọ́ empire. Ọmọ líle ni, bàbá líle ni.
Ó dé Ọ̀yọ́ empire, ẹ̀gbọ́n ẹ̀ tó bá lórí ọba ó lè dànù. Ọgbà ọba yẹn lọ́wọ́ ẹ̀, ó sì fi ọdún 7 rúùlù. Láàrin ọdún 7 yẹn ni a kọ́ mosque àkọ́kọ́. Òun sì ní Aláàfin ẹlẹ́ẹ̀kẹta. Kíyàn máa wá bá mi sọ ìtàn tí ò mọ̀ nípa ẹ̀. Ọ̀kẹ́ ẹ wá jẹ́ ká wò ní 13th century ní Old Ọ̀yọ́ Empire, àwọn Aláàfin tí wọ́n jẹ níbẹ̀, Aláàfin Ọ̀rànyàn lákọ́kọ́ ní that 13th century, Aláàfin Àjàká tẹ̀lé, Ṣàngó lẹ́lẹ́ẹ̀kẹta.
Allah.
Táìmù ẹ̀ ni wọ́n build the mosque. Àmọ́ láyé Aláàfin Àjàká ní Islam wọlé. Ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin ó ní Agánjúsọlá. Nígbà tó di 14th century, ọba tó kọ́kọ́ jẹ ní ọba Akórì. Nígbà tó yá Olúwàsógbà, nígbà tó yá Onígbògígbà. Nígbà tó di 15th century, ọba Òfúnra Ọ̀kọjà, ọba Egungun Ojútẹ̀lé 1554, ọba Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ Níyù 1562, ọba Ajíbóyèdé 1570, ọba Abípa 1588, ọba Lókun Olúodò jẹ tẹ̀lé, ọba Àjàgbó jẹ tẹ̀lé 1659, ọba Àdàràwú 1659 kan náà, òun ò lọ́dún kan pé, ọba Akànràn 1665, ọba Ajayin 1676, ọba Àyíbí 1690, ọba Òsíyàgò 1724, ọba Òjìgí 1735, ọba Agbẹ́rù 1746, ọba Amúniwáyé 1746 kan náà, Onísìlé 1754, ọba Alábísí 1754 kan náà, ọba Àwọn bíi ojú 1754, ọba Agbólúajé 1768, ọba Májèógbé 1774, ọba Abíọ́dún, Aláàfin Abíọ́dún 1789, Aláàfin Àólẹ̀ Arógangan 1796, ọba Adébọ̀ 1797, ọba Mákù 1902, ọba Májòtú, no, 1802, ọba Májòtú 1833, ọba Amódò 1833 kan náà, ọba Olúewu 1837, Aláàfin Àtìbá wá dé Ọ̀yọ́.
Allah.
Jalla ma la yamut.
Mo wá gbọ́ tẹ̀yìn tún sọ pé ọ̀tọ̀ lọ́yọ́ ọjọ́ òun. Wọn kì í lo building láti access. Wọ́n sọ fún ẹ pé Ilé Ifẹ̀ tá à ń pè lẹ́nu ṣé wọ́n sọ fún ẹ pé ibẹ̀ l'Odùduwà àkọ́kọ́ gbé ni?
Allah.
Àwọn náà move síbẹ̀ ni. Àwọn tí wọ́n ní crown yẹn ni wọ́n move. Wọ́n dẹ̀ máa accord wọn ní ọ̀nà yẹn. Mi mo ní ọ̀rọ̀ tó pọ̀ tí mo lè sọ bẹ́ẹ̀, mi ò kí ń búlù onílù. Àmọ́ káyífà máa tẹ̀kúnú yuwalla alaykum. Ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ àwọn ọba, ẹ máa ṣe dáadáa o. Bẹ́ẹ̀ bá ṣe rí làwọn ọba yín ó ṣe rí o.
Allah.
Ẹ̀yin ẹlẹ́sìn tẹ́ ẹ bá súnmọ́ àwọn ọba, tó bá jẹ́ pé àwọn alálàáfíà ní ẹ̀rí pé àlàáfíà lọ́ba yẹn, wọ́n introduce sọ́ba.
Kayfa yakun.
Tó bá já wọn wàhálà ní àdìsá nábì ni káyífà máa tẹ̀kúnú yuwalla alaykum. Bẹ́ẹ̀ bá ṣe rí náà láṣẹ pé olórí yín pé kórìí torí ẹ̀yin lẹ́ mislead ẹ̀ tàbí kẹ́ ẹ̀ tọ́ sọ́nà.
Kayfa yakun limurabbi yakun limurabbi.
Àwọn tí wọn wá jẹ́ lẹ́yìn Aláàfin Àtìbà, kíní yẹn wá lọ bẹ́ẹ̀, ó fi dórí Aláàfin Adélù, Aláàfin Adéyẹmí àkọ́kọ́, Aláàfin Láwàní Agogo ìjà tí ró kango kango, Aláàfin Síyanbọ́lá, Aláàfin Adéyẹmí kejì, ó fi wá dórí bàbá wa Bello Gbadegẹṣin, ó fi dórí bàbá wa Adéyẹmí kẹta tí wọ́n ṣẹ̀ṣọ̀ lọ, ó fi wá dérí ọba Ọ̀wọ́adé. Ẹwà tìgbà tí wọ́n ti ń lò bọ̀, gbogbo àwọn tí mo wá kà yìí láti Aláàfin kẹta, kò sẹ́ni tí ò lórúkọ Islam. Wọ́n lè máa fi nǹkan míì kún bẹ́ẹ̀ tí wọ́n lórúkọ Islam. Ìsìlámù ló kó wa jọ.
Kó wá jọ káwọn àṣetánì má ṣe tú wa ká. Káwa náà máa hùwà tí ò dáa ká lè gbádùn ara wa.
Ká lè gbádùn
Ara wa, ká lè gbádùn ara wa. Káwa náà
máa hùwà tí ó dáa.
Ká lè gbádùn ara wa.
Ẹ wá dákun nínú ẹ̀kọ́ ayé kẹ́ ẹ lè mọ̀ pé majority èèyàn ò lajú, ẹlòmíì kan lanu ni. Tó bá di on the 25 January tá n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, tí í ṣe Saturday tó ń bọ̀, tí n bá sí ọjọ́ yẹn mú, 2025, 25/1/2025, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lókè sánmà. Àwọn astronaut ti wò ó, wọ́n ti predict ẹ̀. Ìṣẹ̀lẹ̀ yẹn ẹ̀ẹ̀kan láàrin 467 years ló máa ń ṣẹlẹ̀. Tó bá ìṣẹ̀lẹ̀ ní January and February, oṣù méjèèjì ni ó kó pọ̀. Àmọ́ ọjọ́ yẹn ni ó bẹ̀rẹ̀, ọjọ́ yẹn ni ó sì hàn jù, gbogbo ayé ni ó dẹ̀ rí. Tó bá ìṣẹ̀lẹ̀, ó tún di another 467 years mi, ọmọ ọmọ wa kẹwàá gan ó ti kúrò láyé tàbí kẹjọ. Kí ni ìṣẹ̀lẹ̀ náà? Àwọn planet tọ́lọ́run dá, Sí yúnífàsì tiwa, ọ̀tọ̀ ní yúnífàsì tiwa, ayé tiwa tá n bẹ́ńbẹ́ yìí, láti Nàìjíríà dé China, dé Russia, dé London, dé Amẹ́ríkà, dé ilẹ̀ Lárúbáwá, bó ṣe tóbi tóun, bọ́ọ̀lù kékeré kan ni. Ọlọ́run wá dá wọn bọ́ọ̀lù míì tó tóbi ju ayé lọ nígbà 10 tí ò dá nǹkan kan bẹ̀ jàtẹ́gùn lọ. Gbogbo ẹ̀ wá jẹ́ mẹ́jọ. Gbogbo mẹ́jẹ̀ẹ̀jọ yìí ni wá ń rọ kiri ká òrùn. Tọ̀dọ̀ tiwa ní lo 365 days kọ́dún kan tó pé. Àwọn kan ń bẹ tó jẹ́ yí pé 700 plus days lọ́dún kan tiwọn, torí wọ́n slow láti yípo. Bá ṣe wá ń yípo yẹn, ọ̀tọ̀ọ̀tọ̀ nílé ní ẹnì kọ̀ọ̀kan. Bí kẹ́nìkan máa yípo ní Fresh FM, kẹ́nìkan máa yípo ní tógèètì Ògèrè, kẹ́nìkan máa yípo ní Kẹjà lẹ́kọ̀ọ́. Ẹ wo gáàpù yẹn. Bẹ́ẹ̀ náà ni ti àwọn ayé ńláńlá tọ́lọ̀ǹda, gbogbo wọn ń yípo òòrùn níbẹ̀ tí gáàpù wà láàrin wọn tó jìnnà. Tó bá di on the 25/1/2025 tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí níjọ́ mẹ́jọ, àwọn ayé mẹ́jẹ̀ẹ̀jọ wọ́n wàá tò sẹ́gbẹ̀ẹ́ ara wọn fúngbà àkọ́kọ́ lẹ́yìn four something years ago tí àwọn èèyàn ò rí sánmọ̀ báyìí lálẹ́. Wọ́n á rí bí ìràwọ̀ ni wọ́n rí bẹ̀tẹ̀ ẹ̀ mọ̀ yìí pàǹkìní yìí wọ́n tó line, wọ́n fẹ́ parade náà ń pè ní planet alignment. Wọ́n á parade lókè sánmọ̀ méjì péré lójú ò lè rí àfi tẹ́ ẹ bá lo microscope lókù. Lálẹ́ ọjọ́ òun, Mercury ó yọjú, Venus ó yọjú, ayé tiwa tá n bẹ́ńbẹ́ yìí náà ó yọjú, Mars ó yọjú, Jupiter ó yọjú, Saturn ó yọjú, Uranus ó yọjú, Neptune ó yọjú.
Allah.
Venus àti no, ètò tẹ̀lé mi ò rántí ẹ̀. Àwọn méjèèjì nìkan ló ní di microscope. Wọ́n á hàn lókè sánmọ̀ báyìí tí a tó lọ báyìí. Ẹ wá wo ìyanu tí ń bẹ ń bẹ. Alẹ́ ọjọ́ yẹn lóṣù ó lè fún oṣù Ṣàbán, ìlétẹ́sù ọ wà ní sánmọ̀, Venus ó dùn ó ní tí àwọn bàbá wa máa ń pè ní àgọ́ àlà, tí ìràwọ̀ tí máa ń tẹ̀lé òṣùpá yẹn. Odidi ayé kan ní tọ́fẹ̀ẹ́ tóbi jáyé tiwa yìí gan lọ. Ọ̀nà rẹ̀ jìn lójú, ó dàbí ìràwọ̀ lẹ́yìn òṣùpá o. Yóò dúró lẹ́yìn oṣù tó lé báyìí. Gbogbo àwọn nǹkan yòókù wà tó tẹ̀léra wọn. Kí wàá lẹ̀kọ́ tó wà ń bẹ̀? Ẹ̀kọ́ àkọ́kọ́ ni pé agbára Ọlọ́run kọjá òye ẹ̀dá. Oòrùn táwa ń wò yìí, oòrùn tiwa táwọn wò lókè sánmà yìí, àwọn yúnífàsì míì náà ń bẹ táwọn náà tún ní oòrùn mi. Wọ́n ti rí oòrùn kan tí wọ́n ló tóbi ju, ó mọ́lẹ̀ ju oòrùn tiwa lọ more than 50 times. Àwọn ayé kan náà lọ́lọ́run tó kó yípo bẹ̀, tẹ́nìkan ọmọ ntọ́lọ́run kó bẹ̀. Agbára Ọlọ́run ti pọ̀ jù. Ẹ bá mi gbólúwa mi tóbi.
Tóbi.
Ọba mi buwáyà.
Buwáyà.
Kò sí ohun tí ò lè ṣe, ọba mi tó ṣẹ̀dá ayé pẹ̀lú ọ̀run.
Ẹ̀gbọ́n Olúwa mi tóbi. Ọba mi buwáyà, kò má mọ sóhun tí ò lè ṣe. Ọba mi tó ṣẹ̀dá ayé pẹ̀lú ọ̀run.
Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀kọ́ méje, kí ni jẹ́ káwọn ntọ́lọ̀ ń dá sí sánmà kan remain? Ẹnìkan ò kúrò lójú ọ̀nà rẹ̀ kọ́ lọ jálu ẹlòmíì ni o. Washamsu tajri li mustaqarrin laha dhalika taqdirul azizil alim wal qamara qaddarnahu manazila hatta aada kal urjunil qadim la shamsu yanbaghi laha an tudrika al qamara wala laylu sabiqun nahar wa kullun fi falakin yasbahun.
Yẹ̀sí wa o.
Ọlọ́run ló kálukú ń lọ lójú ọ̀nà rẹ̀ ni wọ́n double cross. Mo ń bọ̀, kí ló mú wọ tó ń lọ jálu Kírísítẹ́nì torí pé ó jẹ́ mùsùlùmí? Ó ń lọ jálu traditionalist torí pé ó jẹ́ mùsùlùmí? Ṣé mùsùlùmí tó jẹ́ ó ti di dandan fún ọ pé kó wà àlìjánà ni? Ṣé o ti gba sàtífíkẹ́tì àlìjánà? Kí ló mú wọ Kírísítẹ́nì tó ń jálu mùsùlùmí? Kí ló mú ẹ tó ń jálu traditionalist? Kí ló mú ọ traditionalist tó ń jálu mùsùlùmí? Kí ló mú ẹ tó ń jálu ẹlẹ́sìn Christianity? Kí ló dé tó ń kálukú ò ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká lè ra yìí ṣe? Àwọn orílẹ̀-èdè kan ọ̀lẹ́sìn wọn ń gbádùn ayé o. Bí wàhálà yín bá pọ̀ jù, àwọn èèyàn dẹ̀sìn lẹ̀, òun ó sọ fún yín pé ẹ máa ṣẹ̀sìn yín. Bó bá jẹ́ pé náà ni àwọn ṣe táwọn fẹ́ wọná. Ẹ̀kọ́ méje níbẹ̀ lára tó fẹ́ ṣẹlẹ̀ ní 25/1 yóò dẹ̀ wà bẹ́ẹ̀ di February níbẹ̀, ọjọ́ yẹn ló máa hàn jù. Bí ìràwọ̀ kéékèèké ní orí sánmọ̀ bẹ̀tẹ̀ bá fura ẹ̀ rí pé align. Àwa rí rìpọ́ọ̀tì kan tó jáde tíyẹn sọ wípé kì í tó 420, 467, 70 years, kì í tó bẹ́ẹ̀ o. Wọ́n dìbọn kẹ́ wọ́n ní ọ̀rọ̀ ni kò lè tó bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀kun tó wáyé kọ̀ọ̀kan ní hàn tó yẹn ni àwọn kan náà ti sọ.
Torí ẹni tí ó jáde tó ní ó lọ kà á, èmi náà rí yẹn bẹ̀tẹ̀ tí majority opinion favour ni wípé yóò jáde, yóò dẹ̀ hàn. À ń ṣàdúrà lọ́sàn-án lóru, ọlọ́njẹ́ Nàìjíríà ó gòkè, ọlọ́njẹ́ ilẹ̀ Yorùbá ó gòkè. À ń ṣàdúrà lọ́sàn-án lóru, àdúrà yẹn ò lè gbà àyàfi tá a bá nífẹ̀ẹ́ ara wa, àyàfi tá a bá respect ara wa. Kí mùsùlùmí ó respect Christian, kí Christian ó respect traditionalist, kí Christian ó respect mùsùlùmí, kí mùsùlùmí ó má jálù ẹ̀sìn wọn, káà náà má jálù tiwa. Kájọ gbà pé nìyàn ni wa, kájọ fẹ́ràn ara wa. Ìgbà yẹn làdúrà ó tó gbà lórí ìran Yorùbá. Bí bẹ́ẹ̀ kọ́, Christian ń fa nǹkan sí ilẹ̀ Yorùbá, mùsùlùmí ó lọ tako. Mùsùlùmí ń fa nǹkan fúnlẹ̀ Yorùbá, traditionalist ó lọ tako. Ẹni ó bá jẹ́ mùsùlùmí inú wa kó do lórí gbogbo mùsùlùmí lágbàáyé, kí ló burú mbẹ̀? Iyì wa ni. Kírísítẹ̀nì àárín wa kọ́ lọ do lórí gbogbo kírísítẹ̀nì kó máa gbé bọ̀ álé. Traditionalist àárín wa kó náà do lórí àwọn ẹlẹ́sìn rẹ̀ lágbàáyé. Kílẹ̀ kórúkọ ilẹ̀ Yorùbá ọmọ wa ta lálá sókè. A ní da ẹ̀sìn pọ̀ ni. Èyí táwọn alábòsí ọ̀gbọ́yénu ń bá àwọn ẹlẹ́bọ ya fọ́tò wọn lọ́kàn tó ń bú mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹni láǹtà fọ́ afọ́jú tí láǹtà fọ́ lọ́wọ́ ẹ̀ ní n tó bọ́ lọ́wọ́ ẹ̀ ju láǹtà lọ.
Jùláńtà lọ fa.
Kò á dáa kéèyàn bá traditionalist ya fọ́tò jùrú ayé tẹ́ táwọn tọmọ ò gbọ́dọ̀ bá tàn rẹ̀ tẹ́yìn gbé.
Ayé rúgúdú.
Tọmọ ò gbọ́dọ̀ bá ìtàn ẹ̀ kò ní kó náà má ti wá. Kò ní kó náà má ti wá.
Àmín. Má ti wá.
Ẹni tí tiẹ̀ ti jóná kò ní kó náà má ti wá.
Àmín. Kò ní kò náà má ti wá. Kò ní kò náà má ti wá. Ẹni tí tiẹ̀ ti jóná kò ní kò náà má ti wá.
Ó dìgbà tí mùsùlùmí ilẹ̀ Yorùbá tó bá rí tó dáa lára kírísítẹ́nì tó kọ́pì ẹ̀, tí ó bá ti ta kẹ̀sìn rẹ̀ o.
Allah. Oh, oh.
Tí kírísítẹ́nì rí tó dáa lára traditionalist tó kọ́pì ẹ̀, kí gbogbo wa jọ gbà pé ìran kan náà ni wá, ẹ̀jẹ̀ kan náà ni wá. Ẹ̀sìn ọgbọ́dọ̀ sọ wá di ọ̀tá. Àwọn tí wọ́n ń sọ wá dọ̀tá ń fi wá ṣe bísínẹ́sì ni, wọ́n lọ fi wá gba owó ni. Wàláhì mọ̀fọ́lọ́ǹbùrà. Èmi ò nídìí kí n wọ mọ́sálẹ́, kí n wọ ṣọ́ọ̀ṣì, kí n mo fẹ́ ṣe ń bẹ̀. Mi ò nídìí kí n lọ lédì, kí ni mo fẹ́ ṣe ń bẹ̀.
Allah.
Àmọ́ àwọn tí ń bẹ̀ ń bẹ̀ náà, èmi ò respect wọn, káwọn náà ò lè respect ẹ̀sìn tèmi náà. Ẹnìkan ò ju ẹnìkan lọ nínú ayé. Àmọ́ ká wá dúró ní dúró pé torí àwa mùsùlùmí lọ́lọ́run fi dáyé, àwa nìkan lọ́lọ́run níbi tá à ń bá a lọ yìí. Ọlọ́run má jẹ́ káwọn ọ̀ràn tí ń bọ̀ ó ṣépè fún yín, wọ́n sì morúkọ gbogbo yín o. Wàláhì tá ń kọ sílẹ̀ nípa ntẹ́nì kọ̀ọ̀kan ṣe.
Ẹ̀sìn ní lẹ́nà sí tẹ́ sábìdì kò ló bá wù.
Tẹ́sítà abídí kùlù bàwùmọ́
Wàtọ́ lámọ̀ sábàdà lẹ́sànù ìsànù.
wàtọ́ lámà.
Wàtọ́ lámọ̀ sábàdà lẹ́sànù ìsànù.
Sayyidina Umar ó kọ́pì tó dá lára àwọn ẹlẹ́sìn mi. Sayyidina Umar ó mọ̀ wípé àwọn Róòmù ní ẹni Gregorian calendar. Kàlẹ́ndà míì náà ń bẹ ní Abyssinia tí wọ́n ń lò láti gba ayé ànábì. Òun náà wá gbé tiẹ̀ kalẹ̀, ó kọ́pì, ó wá gbé sórí Islam. Ńlá fi ní kàlẹ́ndà ìjírá dò ní àárọ̀ yìí.
Allah.
Ànábì ọmọ tí ń jẹ́ ọdún ìjírá, oṣù lànábì mọ̀. Gbogbo oṣù yẹn ní exist bẹ̀ tí wọ́n àkójọ lọ́dún pé ẹja bẹ̀rẹ̀ lọ́dún báyìí ká máa kà ní ọdún kìíní, ọdún kejì. Umar, Sayyidina Umar ló kójọ. Wọn kì í náwó coin àti owó pépà nílẹ̀ Lárúbáwá tẹ́lẹ̀. Sayyidina Umaru ló jowú àwọn Júù, ó kọ́pì wọn lórí dáadáa. Ẹ̀yin rí ń tọ́ da lára àwọn míì, ẹ̀ fẹ́ kọ́pì ẹ̀, bó o lẹ ṣe fẹ́ progress? Which way forward? Nítorí náà tó bá wá rí bẹ́ẹ̀, pàápàá jùlọ àwa tá a já fáà, wàhálà tó ń fà lórí ọ̀rọ̀ ẹ̀sìn láti bí ọdún 2 sẹ́yìn, mo fi Ọlọ́run ọba búra, kò pé Islam.
Allah.
Ó lè pé àwọn ẹlẹ́sìn yòókù, torí àwọn mùsùlùmí ni wọ́n ń ya kúrò lọ síbòmí. Kò pé Islam bí ṣe wùlé ọmọ. Ẹ̀wọ̀n àwọn kan bẹnu àwọn ẹlẹ́sìn, àwọn ń practice ẹ̀sìn wọn in form of communism. Ètò òṣèjọba kan ni wọ́n ń pè ní communism. Ètò ìjọba tó jẹ́ pé gbogbo wa lájọ máa ṣàánú ara wa, gbogbo wa lájọ máa gbéra wa dìde. Àmọ́ wọ́nà development fún lẹ́sìn, àmọ́ wọ́nà development fara wa náà. A ní rójúráyè wàhálà, wàhálà ò kàn wá. Bó ni wọ́n ṣe soríire, bó ni wọ́n ṣe soríire, bá a ṣe ń bí Ọlọ́run fáwọn eléyìí, bẹ́ẹ̀ láàmú wọ́nà connection fáwọn eléyìí.
Àwọn ẹ̀sìn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láyé, ẹ̀sìn yẹn wá spread. Ó lójú ìlú kan nílẹ̀ Yorùbá tí wọn ò tí ì fẹ́ ra gbogbo ilẹ̀ tó yí ìlú kọ̀ọ̀kan po tán. Ọ̀kan nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni. Àwọn kan bẹ, àwọn ń lo sympathy, wọ́n ń lo àánú pé wọ́n rẹwà jẹ́ ni, abẹ́ẹ̀ rí nǹkan ni. Pàápàá jùlọ ńgbà tí wọ́n rí pé apá kan agbára àwọn làwọn apá kan náà àwọn ẹlẹ́sìn méjèèjì ń lò, wọ́n jáde boldly láti sọ pé àwa la lágbára ẹ̀. Ìyẹn ń túmọ̀ sí pé ń sọ pé kò ságbára nú ẹ̀sìn tọ̀hún, kò wá sẹ́sìn tí ò lágbára o. Ọlọ́run gọ sára àwọn ẹ̀sìn kan, Sètáànì náà gọ sábẹ́ àwọn kan. Kò wá sẹ́ni Ọlọ́run ò lè gọ sẹ́yìn ẹ̀, kò dẹ̀ sẹ́ni Sètáànì ò lè gọ sẹ́yìn ẹ̀.
Allah.
Àwọn ẹ̀sìn kan ló tiwọn bẹ́ẹ̀. Ẹ̀ wá ara wa mùsùlùmí, authority ń tiwa ntọ́ fọ́ nǹkan lójú nu. Authoritarianism. À ń pàṣẹ lórí ọ̀rọ̀ ìlú, lórí ọ̀rọ̀ ẹ̀sìn bí ẹni páwa nìkan lọ́lọ́run torí wá dáyé. Gbogbo ntọ́ bá ti jẹ mọ́rọ̀ ẹ̀sìn rárá, haram, iná ní ọwọ́ adájọ́ hàn ní láì tiẹ̀ ronú pọ́lọ̀ ní ó padà fìyàn síná. Bọ́ọ̀ bá ya fọ́tò iná ni àwa ṣe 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 àfi wá sọ Ìsìláàmù dọ̀lẹ. Ló fà á tó fi jẹ́ wípé ó lójú wàhálà tí mùsùlùmí ó fà lásìkò yìí tá a lè win. Torí wọ́n ti pín akélékélé. Àwọn kan nígbàgbọ́ ń bi káwọn fi tẹ̀sùbá àṣàdúà bí wọ́n ṣe bá tiẹ̀ bí wọn nu. Àwọn kan dé wọ́n sọ wípé ẹni tí bá ń fa tẹ̀sùbá yọ wọná torí pa nàbí ó fa tẹ̀sùbá.
Sallallahu alayhi wa sallam.
Àwọn kan ò dẹ̀ lè ṣẹ̀sìn láì rí pé kán máa bẹ Ọlọ́run. Ọ̀nà gbàbẹ́ lọ́hùn bá nàbì ṣe é bẹ̀ tẹ́yìn ní kábẹ̀ ní ọba kéwù nìkan ló easy fún. Àwọn kan dé wọ́n lẹ́ni tí bá ń ṣàìsàn àdúà tí ń ṣe tàájúdù iná ní ọwọ́ torí pa ànábì ò ṣèyún. Àwọn kan dé wọ́n lẹ́ni tí bá ń ṣàṣàlátù iná ní ọwọ́ ń kóyàwó oníyàwó jọ olè oníṣìnà. Díẹ̀díẹ̀ ní nǹkan yìí ń yẹ kúrò lára Islam. Àwọn èèyàn ń wíìkì sára, population Islam ń kéré, authoritarianism, à ń pàṣẹ bí ẹni páwa lọ́lọ́run tó dá yàtọ̀.
Allah.
Ẹnu mùsùlùmí ọ̀wá kò mọ̀. Limithili hadha yadhubu likalibu min kamadin nǹkan fil qalbi imanu wa ìsìlámù.
Min kamade. Wáyé.
Nítorí ìdí eléyìí ní fi ń pààyàn lẹ́kún.
Limithili hadha yadhubu liqalbi min kamade.
Ẹni tí bẹ̀rù Ọlọ́run bá ń bẹ lọ́kàn rẹ̀, kí ló dé tẹ́ gbàgbọ́ pé
In kana fil qalbi imanu wa islamu.
fil qalbi wa ìsìlámù nǹkan fil qalbi imanu wa ìsìlámù.
In kana fil qalbi imanu wa islamu.
Ó ń pààyàn lẹ́kún gan-an pé kí ló dé tẹ́ fẹ́ sọ ìsìlámù dáwóró. Gbogbo omi ọbẹ̀ ìsìlámù ńlá ti gbọ́n dànù, òríjínà nìkan la fẹ́. Àwọn tí wọ́n ń tàtẹ́ bí wọn bẹ́ẹ̀ bá dégbà alátẹ tó bá kún látòkè délẹ̀, ẹ lọ́ọ́ wò dáadáa tí kàtọ́ ń bẹ́ nù nǹkan tí wọ́n fi páàkì. Tá a bá lọ́wọ́ àwọ̀ òríjínà tá a mẹ̀sìn ṣe nìkan láṣẹ Islam, àwa tá a ṣẹ́kù ń bẹ̀ bóyá lọ́lọ́run lè já wọ 25% tá a wà ń sìn.
Allah.
Àwọn èèyàn fẹ́ ṣàdúà, gbogbo ọ̀nà tí wọ́n gbàgbọ́ pàwọn lè fi bẹ́ẹ̀ lọ́hùn, gbogbo ẹ̀ lábó lójú. Ọ̀tọ̀ nígbà yá ànábì, ọ̀tọ̀ nígbà tiwa. Ètò tako Kùránì là ní í ṣe. Ẹ̀yin tẹ́ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi share 10 10 times. New page là ń lò, ẹ bá mi share rẹ̀ jìnnà. Ẹ sisi Ọlọ́run lára wa, Ọlọ́run ó sisi Ọlọ́run lára tiyín náà.
Àmín.
Ẹ bá mi like, ẹ comment. Ilẹ̀ Yorùbá ló kó wa jọ.
Ló kó wa jọ káwọn àṣetáni má ṣe tú wa ká. Káwa náà má hùwà tí ò dáa, ká lè gbádùn ara wa.
Ọ̀rẹ́ mi dáadáa Sheikh Jakmal nílùú Ìlọrin, òun ló sọ̀rọ̀. Ó ní bóyá ni mùsùlùmí lè wín ní ogun kan lásìkò yìí.
Allah.
Àwọn kan jáde wọ́n bú gan, bí ẹ ṣe máa bú èmi náà, wọ́n bú gan. Wọ́n nírọ́ ló ń pa ẹ wá dá nǹkan kan lẹ̀kẹ́ jáde káwọ́ bẹ́ẹ̀ wín ni. Gbogbo wa la trust ara wa mọ́. Sufi ò trust oní tàájúdù, tàájúdù ò trust Sálàfí, Sálàfí ò trust Sunna, Sunna ò trust Ahmadiyya, Ahmadiyya ò trust Nasifa, Nasifa ò trust Kọ̀ríbù. Gbogbo wa ẹ sì gbé àkídà náà wẹ sì gé wa kélekèlé kélekèlé, àwa tó ẹyọ kan mọ́, ẹnu wa ò kò mọ́.
Allah.
Mo lè ka nǹkan mẹ́rin tàbí márùn táwọn traditionalists, nǹkan ńláńlá Tí wọ́n gbà lẹ́nujọ́ mẹ́ta yìí.
Allah.
Téèyàn ọmọ wò pé how come, kí ló fà ẹnu wọn kò wọn cooperate. Àwọn ẹlẹ́sìn Christianity, kì í ṣe pé kò síjà láàrin àwọn náà, bẹ̀ tí wọ́n jàjà báyé lè bàjẹ́ ó bàjẹ́, ẹnu àwọn Christian náà kò. Kí ni wọ́n fà tí ò ní fà nígbà tẹnu wọn kò? Wọn à ní fẹ́ gbé oore kabì kan káwọn kan sọ pé ẹ má gbé lọ bẹ, ọ̀tá Ọlọ́run ni wọ́n. Tinubu ni wọ́n pín ráìsì fún gbogbo àwọn àfáà, àwọn kan sì kọ́nà rẹ̀, wọ́n láwọn nìkan lè ro àlìjánà tí ó jẹrẹ sí, àwọn yòókù wọn máa lọ jẹ náà. Ta wá lẹni iná, ta lẹni àlìjánà?
Allah.
Àwa gé gbogbo ẹ̀ kélekèle, kò wá nítumọ̀ mọ́. Bọ́ ọ bá rí yàn tí ń lọ ní títì tó fi tẹ̀sùbá àsápò mú lọ́mọ náà ni. Àtàìmọye nǹkan jágbajàgba bẹ́ẹ̀ tá a ti fi sọ́ra wa dọ̀lẹ́. Àsìní ìlànà sí tẹ̀sítàbílì kùlù bá òun.
فطالما استعبد الإنسان إحسان، فطالما استعبد الإنسان إحسان.
Àfààní sèrè tó o bá fẹ́ kọ̀ǹtró ẹ̀mí àwọn ènìyàn.
أحسن إلى الناس تستعبد قلوبهم.
Ìwà ká. Èpè, èébú, ìwà ìkà kò lè change mind àwọn èèyàn.
أحسن إلى الناس.
Ìwà rere mú bọ̀, ìwà rere ló lè fi convince àwọn èèyàn.
Allah.
Ọ̀rọ̀ rere ló lè fi convince àwọn èèyàn.
Oh.
Ìgbésẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló lè fi convince àwọn èèyàn.
Allah.
Kì í ṣe bẹ́ẹ̀ ṣe ń lò yìí.
أحسن إلى الناس تستعبد قلوبهم.
Tó bá lè máa ṣe rere fáwọn èèyàn bí àwọn ẹlẹ́sìn tí wọ́n ń lo communism lórí ẹ̀sìn yẹn, Islam ló ní ká ṣe ìsìn bí ìgbà tá à ń ṣe communism.
Allah.
Masalul mu'minin fi tawadihim wa tara'imihim kamathali jasadin wahid.
Hayakumullah.
Anábì ní àpèjúwe mùsùlùmí nínú kẹ́ ẹ máa fi ta'atufihim wa tara'umihim, nínú kẹ́ ẹ máa ṣàánú ara yín, kẹ́ ẹ máa mójúkò fúnra yín, kamathali jasadin wahid.
Sallallahu alayhi wa sallam.
Anábì lẹ dàbí a single body tó jẹ́ pé tí àkàndún bá mú ìka ẹyọ kan, ìka èèkàn bí ìka làkàndún mú, ìka yẹn ó máa gbóná, gbogbo ọwọ́ yẹn ó máa gbóná, gbogbo ara ó máa gbóná, orí ó máa gbóná, ojú ó máa gbóná. Ó dìgbà tó bá tó tọ́jú èèkàn yẹn kí gbogbo ara ó tó fún ẹ lálàáfíà.
Allah.
Ǹjẹ́rú ẹsẹ̀ lẹ̀ mọ́ láyé? Bí nǹkan bá mú onísúfì kan, àwọn kan ní kèfèrí ni, ẹ má dá lóhùn, ẹnìkan má yà sí bẹ́ẹ̀. Tó bá fẹ́, ẹni tó bá fẹ́ tì mọ́lé kó múra dáadáa, ó tún gba aládàá ni tó bá tì mọ́lé torí kèfèrí ni. Ibo la ti bá rú ẹ̀sìn eléyìí? Ibo la ti bá àsìní ìlànà sí?
تستعبد قلوبهم فطالما استعبد الإنسان إحسان، فطالما استعبد الإنسان إحسان.
Anabi wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ní amul fatahi, lọ́dún tí anabi ní triumphant entry into the holy city of Makkah, lẹ́yìn ìgbà tán ti lé jáde, anabi ṣẹ́gun, ìṣẹ́gun dé, agbára dé. Àwọn sàábà wa sọ fún anabi pé Abdullahi ibn Ubay, òun là tó ń wò láàrin wa yóò ti bà nǹkan jẹ́, òun ló ṣe sábàbí tí more than 100 di mùsùlùmí fi kú ní ogun Uhud, torí òun ló lọ dìtẹ̀ tí wọ́n fi rí wa win. Òun náà ló parọ́ mọ́ ìyàwó ànábì, ìyàwó rẹ̀ òun ló parọ́ mọ́ tó ló ṣe zìnà tí ọ̀wọ́n lára ẹ̀ mẹ́dọ̀la. Wọ́n ka àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tó ṣẹ̀ tó jẹ́ pé nínú òfin ayé gan èèyàn ti dáràn pípa.
Allah.
Nítorí pé òun náà pààyàn, ó ṣe sábà bíi murder, ó ṣe sábà bíi mass murder ńlọ òun nìkan ṣe. Àìmọye èèyàn ló kún torí àwọn ìgbésẹ̀ tó gbé. Wọ́n wá sọ fún ànábì, ẹni tí wọ́n wá ní kànábì ọ̀dájọ́ fún yìí, olórí kàbílà kan ni, olórí ìran kan ni, gbajúmọ̀ ni, èèyàn ńlá ni. Ànábì rẹ́dì láti dájọ́, bẹ̀tà ànábì rántí pé àṣẹ̀ṣẹ̀ ṣẹ́gun ni. Bá a bá la dájọ́ ń sìn, á pín sí méjì, Islam ó pín sí méjì. Òun náà léèyàn tiẹ̀, ẹni tó ń yàgbẹ́ sọ́jà léèyàn, ẹni tí ń kó léèyàn. Bá a bá la dijú mọ́rí dájọ́, yóò bà nǹkan jẹ́, yóò pín wa yẹlẹyẹlẹ. And al-ittihadu quwwa, ká wà lọ́kàn, ká má pín yẹlẹyẹlẹ lágbára Islam. Ànábì ni mo róye, mo dẹ̀ rí mi sí pé Ọlọ́run ṣetán yóò jẹ́ ń yà, ẹ máa retí ìbínú Ọlọ́run lórí ẹ̀. Ká wá pa nísìn, la yata'addathu nas.
Anna Muhammad yaqtulu ashabahu. Kí n pa káwọn èèyàn ọmọ wa sọ káàkiri pé ànábì àwọn sàábé rẹ̀ lókù tí ń pa wọn ní mọ tó ṣe mọ́.
Sallallahu
Wàláhì ìbínú Ọlọ́run padà dé lórí ẹ̀. Ọlọ́run mú ó sì sàǹgbámúmù ọgbà múmú. Àdánwò kàn án, sàǹgbádánwò, àdánwò gidi kan ó sì gba àdánwò.
Allah.
Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ wo bá nàbì ṣẹṣẹ tiẹ̀, ẹ wo bá wa ṣe ń ṣe tiwa.
Sallallahu alaihi
Ìsìlámù ló kó wa jọ.
Ilẹ̀ Yorùbá ló kó wa jọ, káwọn àṣetánì má ṣe tú wa ká, káwa náà má hùwà tí ò dáa, ká lè gbádùn ara.
Àwọn traditionalists oníṣẹ̀ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n sì gba ọlídé ọdún wọn, ọlídé ẹ̀sìn wọn. Ẹ gbọ́ ariwo, ẹ gbọ́ wàhálà, àìmọye nǹkan míì tí wọ́n ń ṣe lábẹ́nú. Àwa tá a ní structure, ẹnu wa ò kò. Wọ́n ti gé akélékélé, wọ́n wọ àárín Islam, gbogbo èèyàn náà ń ṣépè fún, gbogbo èèyàn náà ń pè lọ́mọ náà.
Allah.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ nínú ayé. Tó bá wá rí bẹ́ẹ̀.
Tẹ́sítà bíbí kùlù bá òmò.
Ọlọ́nìrì ànábì fábírà amati minallahi linta lahum law kunta faddan ghalidhal qalbi lanfadu min hawlik. Ìrì ànábì gbọ́ o, ntí ó sọ Islam di àánú fún ẹ, linta lahum, lọ́rọ̀ fáwọn èèyàn. Be soft with people, don't be too harsh, má le jù. Walau kunta faddan ghalidhal qalbi, tó o bá jẹ́ aláhán mímú tó jẹ́ pé kò sẹ́ni tó lè bú, kò sẹ́ni tó lè ṣépè fún, tọkàn rẹ wá lè kankankan pé ọmọ náà lélẹ́yìí yọ wọ náà níṣẹ́, làǹfàdù mi ní àwọn olè kó tú ẹ̀sìn ká, àwọn èèyàn fọn kó nú ẹ̀sìn ànábì.
Allah.
Ọlọ́run wá nírí ànábì fàáfù anihum, àwọn tí wọ́n ṣe ń tí ọ̀dà yẹn máa ṣàmójúkò fún wọn.
Wastaghfir lahum.
Ìwọ gangan ni o tún máa bá wọn tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run.
وشاورهم في الأمر.
Má pẹ́ nítorí pẹ́sìn rẹ̀ ò pé ká ẹ lè dànù. Ẹ mú bọ̀, ẹ máa bóun náà dámọ̀, ẹ máa pè é. Ọ̀rọ̀ ẹ̀sìn ló délẹ̀, ìwọ náà jókòó. Kódà bó jẹ́ pé n tó ń ṣe ọ̀tẹ̀ wà lọ́rùn, ìwọ náà ní contribution mùsùlùmí ni ọ́, àárí ọyọ dànù. Kò sí bí wọ́n ti gba sàtífíkẹ́ẹ̀tì pé ó ti di mùsùlùmí láyé. Ọlọ́run ló mẹni tí ń ṣe tiẹ̀. Àní ọ̀pọ̀ èèyàn ló ń fira wa níṣẹ́yẹ. Ọlọ́run ló mójú ẹni tó
Tó ń sìn Ọlọ́run ló mójú ẹni tó ń sìn Ọlọ́run ló mójú ẹni tó ń sìn
Ọlọ́run ló mójú ẹni tó sìn.
Ọlọ́run ló mójú ẹni tó ń sìn.
Mùsùlùmí ilẹ̀ Yorùbá a ní clear cut leader pé lágbájá leader wa tí gbogbo èèyàn agree, kò sí nílẹ̀ Yorùbá.
Allah.
Ilẹ̀ Haúsá agree pé sultan ló lórí àwọn. Kò sí òfin Nàìjíríà tó gbé kalẹ̀ wípé sultan lórí gbogbo mùsùlùmí Nàìjíríà. Àmọ́ ńgbà táwọn ò ní clear cut leader, wọ́n ti kó sí wa láàrin, wọ́n pín wa yẹ́lẹyẹ̀lẹ, ọ̀tọ̀ọ̀tọ̀ là ń lọ ọ̀dọ̀ sultan, à ń yọ́ lọ ní eléyìí ọ lọ yóò mọ̀ á sọ bí ti o, tọ̀hún náà lọ, ẹ̀yin lọ̀gá wa o, tìbí náà lọ, ẹ̀yin lọ̀gá wa o. Bá a ṣe gbogbo wa ṣe dọ́mọ ẹ̀hìn nu nítorí ń ta dá sílẹ̀. Ẹni tí ò bá fẹ́ kí mùsùlùmí ó exist mọ́, tó ò fẹ́ kí Christian ó exist mọ́, tó ò fẹ́ kí traditionalist ó exist mọ́, sọ fọlọ́hún tí wọ́n ń sìn kó má create wọn mọ́. Ọlọ́run sàkápá kó má da Christian, kó má da ẹlẹ́bùn, kó má da traditionalist, kó sì má da mùsùlùmí. Ọlọ́run kápá ẹ̀ náà ká lè bá a mọ̀ pé ẹ̀sìn tiẹ̀ lọ́lọ́run ń ló support. Sọ fọlọ́run pé kó má create àwọn tó kù mọ́. Tó o bá wá lè ṣèyún, gbogbo product tẹ́lẹ̀sìn míì bá ṣe, ọ̀ gbọ́dọ̀ ló mọ́. Tó o bá fẹ́ wọ aeroplane, béèrè pé ṣé mùsùlùmí ni ó wọ aeroplane yìí? Mi ò lọ. Bó o bá fẹ́ wọ taxi, ṣé Christian ni ó wọ driver yìí? Mi ò lọ. Kódà bó o bá fẹ́ lo fóònù, béèrè pé ṣé Christian ló ṣe fóònù yìí kó o tó lò ó. Bó o bá ti lè ṣèyún tó lè pa gbogbo ẹ̀ tí hàn hàn, ó lè ṣe gbogbo eléyìí ọ̀lẹ̀ díẹ̀, ọ̀wá òun fìdí fọ́gbà, ọ̀ ń dà lúrú. Bọ́ ọ bá fẹ́ gba salary, ìwọ bínú pé gómìnà ìlú rẹ Christian ni, ò ní di salary. Bínú pé gómìnà tiẹ̀ traditionalist ni, kò sí tó fi salary rẹ̀ ṣe. Ẹ ṣe gbogbo eléyìí, ẹ kàn wá, ẹ kàn sọ ilẹ̀ Yorùbá di oko. Ẹ dákun, ṣé kò sí àwọn ẹlẹ́bọ lápá kan ilẹ̀ Lárúbáwá ni, àwọn traditionalist? Ṣé kò sí Christian ní majority ilẹ̀ Lárúbáwá ni? Wọ́n sọ fún yín pé àwọn Haúsá kò sí traditionalist lọ́dọ̀ wọn ni. Àwọn tí ń gbé eégún bẹ nílẹ̀ Haúsá, Wọ́n ń ṣe tiwọn nílànà ọ̀tọ̀ ni. Wọ́n àtorí ẹ̀ para wọn, wọ́n jọ manage ara wọn ni. Kírísítẹ́nì pọ̀ nílẹ̀ Haúsá. Àwọn stéètì kan bẹ tó yẹ pé Kírísítẹ́nì ló pọ̀ jù ń bẹ nílẹ̀ Haúsá. Wọ́n jọ manage ara wọn ni. Ọdún Argungu tí wọ́n máa ń ṣe nílẹ̀ Haúsá, tí wọ́n máa ń celebrate ẹja, sẹ́ẹ̀rù pọ́dún ọdún mùsùlùmí ni àbẹ̀rù pọ́dúnárì ọdún ni? Ọdún àwọn traditionalist ni. Ọmọ tí wọ́n bá bínú ran wọn, lẹ́yìn 40 days ni wọ́n tó fomi gbóná kan lára. Omi tútù ni wọ́n gbọ́dọ̀ máa fi wẹ̀. Wọ́n gbàgbọ́ pé táwọn bá fomi gbóná wẹ̀, ara ẹ̀ ó máa ya ni bí aṣọ. Ṣé ẹ gbọ́ kan gbéra wọn síta? Ṣé ẹ gbọ́ kan ṣépè fúnra wọn? Haúsá corporate gan ni. Bẹ́ẹ̀ mi ṣe jẹ́ mùsùlùmí yìí, kí n nídìí nǹkan kan ní Kánò, kí n wá lọ sí Kánò, kí ẹlẹ́sìn Christianity tọ́jọ́ mọ̀ ìlú wọn ó nídìí the same thing, wàláyé ẹlẹ́sìn Christianity yẹn wọ́n dà lóhùn. Wọ́n sọ fún mi innamal mu'minina ikhwa òde bí ọ̀rọ̀ ìlú ọ̀tọ̀ lọ̀rọ̀ ìlú, ọ̀tọ̀ lọ̀rọ̀ ẹ̀sìn. Àmọ́ ilẹ̀ Yorùbá afọ́ gbogbo ẹ̀ lójú pátá. Ilẹ̀ Yorùbá ló kó wa jọ.
Kó wa jọ káwọn àṣetánì má ṣe tú wa ká. Káwa náà má hùwà tí ò dá o, ká lè gbádùn ara wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.